Palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ètò ọmọdé, ètò àgbà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin ni ẹ̀yin gbárùkù tì wáyé pé bóò ni ogún àwọn baba ńlá wa, bóò ni ò sí ní wọ́ọ̀kù. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore fún yín lọ́pọ̀lọpọ̀. Bí ẹ̀yin bá ń darapọ̀ mọ́ wa, mo fi ń dá wa lójú pé bá a ṣe ń wò mí kedere ní orí Facebook live náà la máa wò mí lórí YouTube live. Ohun àkọ́kọ́ tẹ́ mọ̀ bá wa ṣe náà ni pé ẹ má bá wa pín ètò yìí, ẹ máa fi ṣọwọ́ káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí pé ọ̀rọ̀ tó kan gbogbo wa ni ìní àgbé wa ní alẹ́ tòní. Èsì sì fẹ́ kí gbogbo olóye àti ọlọ́gbọ́n ọmọ Yorùbá kó wa gbọ́. Tó mo kí wa o, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí wa kú bójú ọjọ́ ṣe rí, mo kí wa kú ibi tá a ti bára wa, mo kí wa kú ìgbà tá à ń ṣe, mo kí àwa tó ṣe yí pé lótìtọ́ àti lódodo ìlà nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá.
Tó ṣe yí pé bí ilẹ̀ Yorùbá yóò ṣe ní ìlọsíwájú tí ìdàgbàsókè yóò sì bá ilẹ̀ Yorùbá ìní ń bẹ ní ọkàn àyà wa. Àwa tó ṣe yí pé níní ìfẹ́ ilẹ̀ Yorùbá wa kìí ṣe nítorí n tá a fẹ́ jẹ àbí n tá a fẹ́ jẹ́ àbí káyọ̀ lè mọ̀ wá páwa náà ń sọ̀rọ̀ àbí kákàn mọ́ falásẹ́nu lásán, kákàn mọ́ wíwótò wótò. Torí pé ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mò ń pè wá sí àkíyèsí nípa àwọn oríṣiríṣi tó ń lọ káàkiri tìbútòrò àgbáyé, pàápàá nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti àwa tí à ń pè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. Mò ń pè wá sí ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí tá a bá ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yá yálà ó farasin ni o, àbí àwọn sùnmọ̀mí wà, àbí ọ̀rọ̀ tí àwọn kan tí wọ́n ń gbé, á tètè pariwo ẹ̀, á sì pè wá sí àkíyèsí torí wípé lásìkò tá a wà yìí, ọ̀tá ó pọ̀ tẹ́sí ṣe bí ọ̀rẹ́. Àwọn aláìmọ̀kan wọ́n sábí sí abẹ́ ẹni tí à ń ṣe, wọ́n ń ṣe bí ẹni tí ó mọ̀, mo gbọ́n tán, mo mọ̀ tán. Ìdí wá nìyí tó ṣe wípé tí a bá ti rí nǹkan, àìtẹ́ ń pè wá sí àkíyèsí ká bàa lè jẹ́ kí àwa tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá tá a sì ń làkàkà pé bò ní ilẹ̀ Yorùbá bò ní ó ṣe bọ́ nínú oko ẹrú, ká lè mọ̀ tí ń jẹ́ ojúlówó ọ̀rọ̀ àti tí ń lọ láwùjọ wa. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀, nǹkan mẹ́ta péré náà ni mo fẹ́ sọ, ń fi àyè ìpè sílẹ̀ fún wa. Nǹkan mẹ́ta péré ni mo fẹ́ sọ. Àkọ́kọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti mile 12, mile 12 kọ́ ni ibùsọ̀ kejìlá, mile 12. Mile 12 nílùú Èkó. Ẹ rí i pé ní àyájọ́ àná ẹni ariwo bẹ̀rẹ̀ sí ní gba òde kan yí pé wọ́n ti pa o, wọ́n ti pa Aríkúyẹrí o, Aríkúyẹrí kò rí kú eléyìí yẹrí, wọ́n pa Aríkúyẹrí. Aríkúyẹrí ọjọ́ kan lára àwọn onímọ́tò ní mile 12. Kì í ṣe pé òun ni ọ̀gá pátápátá, yàtọ̀ sí àwọn àríìrísọ tí wọ́n ń sọ pé mile 12 o, wọ́n ti pa Aríkúyẹrí. Kódà báwọn míì ṣe gbé, wọ́n ti pa ọ̀kan lára àwọn ọmọ MC Olúọmọ, oríṣiríṣi ni àwọn èèyàn ń gbé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìròyìn Aláròyé, wọ́n lọ, wọ́n sì tọpinpin ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n tá a rí ń bẹ̀ ni wípé ìjọba ìpínlẹ̀ Èkó ẹ̀kọ́kù ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti gbà tán. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wọn èyí fẹ́ kọ́ ọmọ wọn lọ, tí àìpẹ́ ẹni tó bá lọ́kàn wọn èyí fẹ́ kọ́ ọmọ wọn lọ sí fásitì ní àwọn iléèwé tiwa. Wọ́n ń tarí wọn lọ sí Òkè Ọya láti Ìlọrin wọ Òkè Ọya. Wọ́n gbà pé ìwà ẹgbẹ́ òkùnkùn kò fi bẹ́ẹ̀ gbilẹ̀ níbẹ̀ bíi ti ọ̀dọ̀ wa ń bì. Ṣùgbọ́n kì í wá sí pé ilé ẹ̀kọ́ gíga nìkan ni àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wà. Kódà ẹni tí ò dé fásitì rí, ẹ tó ṣe pé primary school lọ́lọ́ gan, wọ́n ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn ti di ẹni tí wọ́n ń ṣe níta, ẹyẹ àké, gbogbo oríṣiríṣi orúkọ tí wọ́n máa ń pè. Ilé ìlà gbọ́ pé àwọn ẹgbẹ́ òkùnkùn ni wọ́n pa Aríkúyẹrí. Kódà ní lára àwọn tó sọ̀rọ̀, wọ́n tó ń sọ pé òun gan náà wà nínú igun ẹlẹ́gbẹ́ òkùnkùn kan, àti lè fìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n àǹtọ́ bani nínú jẹ́ jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá tí gbogbo náà sì mọ̀ pé bí ṣe ń rí nù. Pé tí wọ́n bá mú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, táwọn ọlọ́pàá bá ti gba 200,000, 300,000, 700,000 lọ́wọ́ wọn, wọ́n bá fi wọ́n lẹ̀ bí ó ń tọ̀ bá ṣe lówúra sí ni. Nígbà wọ́n ní kódà nínú àwọn tí ó wá pa Aríkúyẹrí, wọ́n mú tó ṣe pé wọ́n ẹ̀sẹ̀ fílẹ̀ ní nígbà tí àwọn ọlọ́pàá gba owó lọ́wọ́ rẹ̀ ni wọ́n fi sílẹ̀. Eléyìí jẹ́ nǹkan tó ṣe wípé ó ń da ìlú rú. Pàá lónìí pàá lọ́la, àwọn ọmọ ọ̀ráìsà, àwọn ọmọ area boys, àwọn tọ́ọ̀gì, àwọn ọmọ onímọ́tò, ìjọ́ wo ni a fẹ́ bọ́ ní oko eléyìí? Ìjọ́ wo la fẹ́ bọ́ ní oko eléyìí nílẹ̀ Yorùbá? Ìjọba ní láti gbé ìgbésẹ̀ tó yanjú nípa láti wá ẹkùn ìwà igbó dẹ́kun fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn tó ń da ìlú rú. Kí ni àǹfààní iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo kámẹ́rà CCTV kámẹ́rà gbogbo ẹ̀ta la ní nígboro Èkó àti àwọn olùtọpinpin nígbà tí à ń pariwo ogun Fúlàní lẹ́yìn odi, ogun Yíbò láàrin ìlú, ogun ẹlẹ́gbẹ́ òkùnkùn lágboolé. Tá bá sì tẹ́ nígbà tí wọ́n bá mú àwọn tó ṣiṣẹ́ ẹ̀rí wọ́n mọ̀ wò pàkópàkó, kí ló dé tó ṣe pé aya ọ̀dájú.
Aya ò dájú. Lè la fi ń pe ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹja wá nǹkan ṣe sí i. Kínní yìí ń pọ̀, ó ń pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ 2 million boys, kínní kan boys. Àwa yìí náà ṣe ọ̀dọ́ rí, àwa yìí náà ṣe ọ̀dọ́ rí. Wọ́n sì ba àgbà jẹ́, bóyá yóò kàn ní lọ́la. Tí wọ́n bá rò pọ̀ wà lópeke, ó lè dábí ẹ̀dùn, ó lè dọ̀ bí òwe. Mọ̀ rántí ìgbà tó ṣe yí pé àgbà ó dé tó ní lè máa sáré sọ̀tọ̀ mọ́. Nígbà tí wọ́n náà bá wà nílé, tí wọ́n bá wá ń pariwo wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, níbo lọ fẹ́ ságbà? Níbo lọ fẹ́ ságbà? Kínní ń pọ̀ gidi gan nílẹ̀ Yorùbá, àwọn ẹgbẹ́ òkùnkùn àti ìṣekúpani lọ́nà àìtọ́. Ọ̀sán gangan ní nǹkan bí aago 1 ni wọ́n pa Aríkúyẹrí láàrin ìlú. Ní orí ọ̀kadà ni wọ́n wà tẹ́ ti jábọ́ níta gbangba ní òpópónà ńlá, ní òpópónà ńlá tó ṣe pé wọ́n sì sa, wọ́n sa, wọ́n gun, wọ́n gun pa. Eléyìí tó ṣe pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó sì jẹ́ nǹkan ìdójútì pátápátá. Eléyìí náà ní jẹ́ yá pé ètò ààbò wa nílẹ̀ Yorùbá kò múnádóko, kò múnádóko. Tá a bá sì sọ̀rọ̀ àbí tá à ń bá a lọ, ẹ̀ bá débẹ̀ ńjọ́ kan. Bó ṣe rí nù ní apá abẹ́hùn. Ní ẹ̀gbẹ́ kejì, mo kí gbogbo àwa àgbààgbà ilẹ̀ Yorùbá, àwa tá à ń làkàkàkà lórí kílẹ̀ Yorùbá ó lè dáa. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ète àti ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ. Tá a bá wò ó nígbà ọ̀rọ̀ Yorùbá Nation tí ń gbóná yanyanyan bí ajere, kò sí tá a fi lérí tán. Wọn ò ní dìbò nípínlẹ̀ Èkìtì, wọn ò ní dìbò nípínlẹ̀ Èkìtì, wọn ò sì ní dìbò nípínlẹ̀ Ọ̀ṣun. A ti sọ pé àwa ò ṣe mọ́, kò sí ìbò, àwa ò bá yín ṣe Nàìjíríà mọ́. Ìbò wáyé ní ìpínlẹ̀ Èkìtì, ẹgbẹ́ òṣèlú APC ló wọlé níbẹ̀ ní INEC kéde. Ìbò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ òṣèlú PDP ni ó wọlé níbẹ̀ ní INEC kéde. Eléyìí tó jẹ́ pé ká ṣọ́ra, asọ̀rọ̀ sọwọ́ tó, mọ́ sọ̀rọ̀ jẹnu lọ. Ọlọ́run wò sí ẹ̀dá wùwà fọmọ Ádámà ká mọ́ sọ̀rọ̀ jẹnu lọ. Ní ìgbà tí wọ́n ń pariwo pé ìbò ní wáyé ńgbà náà, èmi àárẹ̀ òpè tán jáde pé ìbò ó wáyé, kéèyàn kúrò ní Nàìjíríà kó lọ sí United Nations. Nígbà a rí i pé mò ń pariwo ńgbà náà yìí pé ní tá à ń sá ṣe wà bí ẹ Yorùbá ní làákàyè ju gbogbo ariwo tá à ń pa ẹ lọ. Wọ́n bá ní ń gbéjọba lọ sílé ẹjọ́ pé ìbò ní wáyé. Èmi ò tí ì rí adájọ́ tó lè dá irú rẹ̀. Ọ̀rọ̀ làákàyè ní ẹja rò. Adájọ́ láìsí ibi tí state of emergency wà níjọba tá a ti ń ṣe democracy, a ní 36 states, ìpínlẹ̀ 36. Àwa fẹ́ dìbò nípínlẹ̀ kan tí ò sì síjà, tí ò sí pé wọ́n ń para wọn, tí ò sí wàhálà ń bẹ̀. Àwa là ń gbéjọba lọ ilé ẹjọ́. A jẹ́ pé àmọ́ tá à ń ṣe owó tá a fi ń gbéjọba lọ, mo pariwo ńgbà náà pé owó tá a fi ń gbéjọba lọ ilé ẹjọ́ ńgbà náà, owó èyí tó bá ṣe pé nílé àwọn ilé ẹ̀kọ́ ìní ká tó ṣe apèsè àgbẹ̀ ni ká fi bẹ̀rẹ̀ pé àwa tá à ń pariwo Yorùbá Nation ní tá a kó jọ ní ẹgbẹ́ lẹ́yìn wá àdàlúrú àbáyẹ̀jà ẹja fi mójútó iṣẹ́ àgbẹ̀. Àní ká má jẹ màálù àwọn ará ilẹ̀ Haúsá mọ́, ìjà ti ní màálù tiwa tá a fẹ́ máa jẹ. Ìjọba kan ò sì lè mú wá pé tabala adá oko, adá agbo màálù, adá kinní kan, inú ìjọba góòdù sí ni pé adálé sẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá àṣeyùn. Àwa là ń dá owó àfi ń gbéjọba àpapọ̀ lọ ilé ẹjọ́. Agbẹjọ́rò ìgbà náà ò sì lè bá wa sọ̀rọ̀ yìí pé ẹ mọ̀jà tàn yìí, ṣùgbọ́n owó táwọn náà gbà níbo náà lọ já sí, pàbó lọ já sí. Eléyìí náà já mọ̀ yìí pé a tó wá ń pariwo ní ìsìn kò ní sí election ní 2023, pé kò ní sí ìbò ní 2023. Èmi sọ fún yín pé irọ́ tó ní ìbò wà ní 2023. Á gba Yorùbá Nation, ṣùgbọ́n kì í ṣe pẹ̀lú irọ́ àti ẹ̀tàn. Ẹ mọ ẹja máa sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí máa ń bẹ láàrin wa, wọn ò gba àsáwọn eléyìí sì mọ tí wọ́n ṣe tí wọ́n sì serious báyìí sásán gẹ̀ẹ́tì ara wọn pé pẹ̀lú oríṣiríṣi rádaràda tẹ̀ ń wí bẹ́lẹ̀ ọba wí. Ìgbà kan wọ́n ti lọ, àti lọ sowó fàdákà láàmú ná, àti ṣe fúláàgì, àti ṣe pásítọ̀tì níbo. Ẹgbọ́n tí bàbá wa ọ̀jọ̀gbọ́n Akíntóyè wí pé ó ti di embarrassment, ìdójútì láwọn orílẹ̀-èdè kan nígbà tí wọ́n kéde a ti gba Yorùbá Nation o, a ti gbà á, ẹ máa dunnú bá a ti gbó ti bọ́ sí i, a nílò ìrànlọ́wọ́ orílẹ̀-èdè kankan mọ́. Lẹ́ni ká máa bu ọwọ́ síwèé, lẹ́ni ká gbé lọ sí United Nations ní là ń pariwo. Mo dẹ̀ pariwo ńgbà náà torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ní ń jáde. Bẹ́lẹ̀ bá jáde, òwò ṣùkùṣùkù dá wá láàrin oṣù kan, oṣù 2, oṣù 3, Òun náà pariwo, làwọn èèyàn máa pariwo, ah, bàbá wa kinní kan, ìyá wa kinní kan. Nígbà tẹ́ bá rí yìí tó náà bá rí tó pé gbogbo ọ̀rọ̀ tó sọ tó wá rí wípé gbogbo ẹ̀ náà wíì ilé ìdálẹ̀ nù, iná ni wọ́n á pàkó sí, yọba di pé kò ní òun náà lè jáde sọ̀rọ̀ mọ́. Oríṣiríṣi là ń rí la fẹ́ ń pariwo pé àwọn bàbá wa, inú mi sì dùn, bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè ti sọ̀rọ̀, wọ́n sì ti sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ kan gbà mí, mo sọ fún wa pé ọ̀dọ́ nígbà téèyàn bá wà ní ọ̀dọ́, ẹ lọ wọnú Bíbélì, Bíbélì náà sọ, ó dìde, ó náwó, ó lè jáde lọ bí tó bá wù, àmọ́ tó bá dàgbà, tó bá nawọ́ rẹ, ọmọdé ni ó mú ọ, yọ mọ̀ mú ọ lọ. Bàbá ẹgbà bíi ibi ìníkẹ́ ẹgbà ńlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ àwọn bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ńgbà náà tó ṣe wípé ohun tọ́pọ̀lọpọ̀ fẹ́ jẹ àti kábàá lè pa orúkọ. Nígbà wọ́n pariwo, àwọn ọba ti gbowó, ẹjọ́ tẹ́ ti pariwo pé àwọn ọba ti gbowó, àní ẹ mú tẹ́là wá. Igbó làwọn ọba òpinlẹ̀ gbowó tẹ́lẹ̀ sẹ́yìn àwọn ọba yówó gbà ní. Ọ̀pọ̀lọpọ̀ ọba kọ́ ní gba kọ́ńtrátì l'Àbújá, èyí ò sí nínú ọ̀rọ̀. Ọba àwọn ọba wo ni ìpìlẹ̀ gbowó tẹ́lẹ̀? Ọba wo ni ó lọ Àbújá tí ò ní gbowó? Òṣọba tí ń lọ Àbújá tí ò ní gbowó, bó sì ti rí nínú gbogbo orílẹ̀-èdè ayé bó ti. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń tọ́ka wá ni pé ìbò ní ìṣọ̀kan, unity yóò ṣe wà nílẹ̀ Yorùbá, ìfẹ́ tí ó ṣe wà àti kí ohun ó ṣọ̀kan, ká sì ní àfojúsùn Yorùbá agenda, ká ní ní tó bèmí jùlọ táwa ń pariwo inú ẹgbẹ́ tó gbọ́dọ̀ pariwo, mi ò sí nínú ẹgbẹ́ kankan, àmọ́ ibi táwọn bàbá wa bá ń lọ ibẹ̀ làwa ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí pé kílẹ̀ Yorùbá ó kúrò lóko ẹrú, àmọ́ bó ṣe bẹ̀rẹ̀, a sì mọ àwọn tó pilẹ̀ rẹ̀, a sì mọ ibi tí wọ́n ti pilẹ̀ rẹ̀, àmọ́ tó ti pe àmọ́ tó àmọ́ àwọn ọba tí ń bẹ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tẹ́ ń bú, àwọn ni wọ́n pilẹ̀ kínní, àwọn ni wọ́n pe àwọn èèyàn pé ẹwẹ́ ẹwẹ́ wá já ṣe báyìí. Àwọn tèbí mo fi fídíò kan ta, tèbí bàbá wa Bánjí Akíntóyè jókòó ń bẹ̀, bàbá wa ikú bàbá yèyé ń sọ̀rọ̀, bàbá wa Ayọ̀ Adébánjọ ìpínlẹ̀ Èkó, ìbójú yín ni bàbá wa ṣe ṣàdúrà fún bàbá wa Bánjí Akíntóyè ikú bàbá yèyé, tí wọ́n sì ń sọ fún Ayọ̀ Adébánjọ yìí pé ṣèbẹ́yìn mẹ́fà l'Awólọ́wọ̀ rán lọ, ẹ lọ kọ́ bẹ́ẹ̀ ṣe dáàbò bo ilẹ̀ Yorùbá, nǹkan bá ní nǹkan ogun tiwa tẹ́ràn yín lọ Ghana, ìbá àwọn kan ìbínú yín náà lọ́lọ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ayọ̀ Adébánjọ ni ẹja béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń tàn nínú àwọn mẹ́fà, àwọn wo làwọn tó gbàbọ̀dè. Ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tẹ́lòmíì ò rí, ṣùgbọ́n ẹlòmíì tó bá kàn sáà ti gbọ́rọ̀ òun náà kàn máa wí, ayé sì ti bàjẹ́. Mo fi fọ́nrán Igwe Ọláìyá bàbá wa tó ń ṣe fíìmù mo fi síta, ó ní gbégbà social media adé làwọn arí pọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ní làákàyè, òótọ́ sì ni, òótọ́ sì ni. Yorùbá nínú ẹni èédùn ká pamọ́ra, wọ́n fún èèyàn ní mọ́tò, ó wá dọ̀bálẹ̀ fún ẹni tó fún ní mọ́tò. Ọjọ́ orí kọ́, ọjọ́ orí kọ́, ẹni tó bá ṣe èèyàn lóore èèyàn ń dúpẹ́ ni, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́. Ọ̀dà ṣé ọba lọ́jọ́ orí rẹ̀ jù gbogbo òlu tí gbogbo wa fi ń dọ̀bálẹ̀ fún un? Bí ẹ bá fọmọ ọdún 10 joyè, ó dọ̀bálẹ̀ fún ọ̀dà ẹ wo Ọbásanjọ́ níbo rẹ́kọ̀dù tó Ọbásanjọ́ ní ní Nàìjíríà kò tí ì sí orí Nàìjíríà ẹnìkan ní Nàìjíríà tó sì tí ì ní. Lónìí olónìí a bá pe Buhari ní number one citizen, bẹ́ẹ̀ ní àgbáyé wọ́n recognize Buhari. Ẹ wá dákọ̀ ọba kan tí Buhari lọ bá tí ọ̀dọ̀ Ọbásanjọ́, tọ́básanjọ́ lọ bá tí ọ̀dọ̀ balẹ̀ ní gbogbo àgbáyé wọ́n ti recognize Ọbásanjọ́. Ẹ wá dákọ̀ ọba kan tí Ọbásanjọ́ lọ bá tí ọ̀dọ̀ balẹ̀ fún, láwọn tó ṣe pé ó tó bí lọ́mọ, àwọn tó ṣe pé nínú ọmọ ọmọ rẹ̀ ni wọ́n wà. Gbọ̀nàgbọ̀nà kọ́ ni Ọbásanjọ́ yóò bí Olú tẹ́ bá ń ka ọmọ bàbá wo Olúwo bínú bíábíà àbílẹ̀ kẹwàá ni ó wà, bí bàbá ṣe nà tán fún Olúwo ní inú ẹ̀ńbàṣ ipò a máa sọ̀yàn di bàbá, owó a máa sọ̀yàn di bàbá, ìjà ọmọ ẹ̀gbọ́n ó sọ àbúrò di àgbà ìní nǹkan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ara bá ṣàti rí nǹkan, yálà torí pé a kórìíra àwọn kan ni, àṣegbá kan ni, a bá bẹ̀rẹ̀. Ìdínú tá a fi ń pariwo fún wa pé ọ̀pọ̀lọpọ̀ kan ń lọ tí a mọ̀, tí a mọ̀. Nígbà tí wọ́n gbégbà tí bàbá wa ikú bàbá yèyé kú ni mo tó lè sọ̀rọ̀ ń jáde sẹ́yìn rántí jọ́kì tí bàbá wa ikú bàbá yèyé wàjà. Ṣé ǹjẹ́ yìí mọ̀ ìpàdé tí ọba ti wáyé, ilẹ̀ mi sì fi ń sọ yín pé sẹ́ tó bá yá lọ́jọ́ iwájú Ọlọ́run foríjì mi o, àní nípa ọ̀rọ̀ ikú Aláàfin Ọ̀yọ́, ó ní ó mú fura lọ́wọ́ torí wọ́n ti ṣe ìpàdé, wọ́n ti ní appointment pẹ̀lú kú ìpá wọn fẹ́ ṣe ìpàdé ìní COVID ṣẹlẹ̀, wọ́n sì fún wọn lọ́jọ́ míì pé tí COVID bá lọ, ṣe rò páwọn ọ̀tá wa náà ní máa sọ wa gbogbo ìgbà náà sì ní ikú bàbá yèyé lẹ̀ ń bú, ikú bàbá yèyé lẹ̀ ń bú.
Ẹ wo fídíò tí ẹ ń sọ bàbá wa Bánjí, ẹ lọ bá bàbá wa Bánjí Akíntóyè, ìjọ tẹ́ ẹ ti ń lọ lù wọ́n lẹ́nu pé ẹ sọ fún pé àwo ìníkú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ kọ sọ̀rọ̀ Yorùbá Nation. Kí gbogbo Yorùbá tó lálàá pé àwọn ọ̀dà Àmọ̀tẹ́kùn lẹ̀ nígbà wọn Fúlàní ń jáwọ́ oko ilẹ̀ Yorùbá, ikú bàbá yèyé lọ́kọ́ gbé fìjìláńtì Aláàfin Ọ̀yọ́ lẹ̀ láti máa dáàbò bo gbogbo ojú ọ̀nà àti ilẹ̀ Yorùbá. Fìjìláńtì Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yọ ìkàmọ́ ẹlòmíì tẹ́lòmíì bá jáde ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òye òǹgọ̀ mọ̀ kankan ìtẹ́bá kan wí náà ẹ sì rírú ẹ̀ méjì irú ẹ̀ náà nífihàn wá lónìí. Tó náà bá kàn ti jáde yọ mọ wíru yọ mọ wíru iná dandan ni yọ mọ wí. Ẹ wá lọ bá bàbá wa Bánjí Akíntóyè ọ̀jọ̀gbọ́n pẹ̀tọ̀ bàbá ẹ ti ẹ̀ ṣàlàyé fún wa nígbà ọ̀rọ̀ Yorùbá Nation ń bẹ̀rẹ̀, ìhà wo ni kú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ kọ sí? Ẹni tá a gbọ́ pọ́ sàárẹ̀ tí nǹkan kan ò dẹ̀ mú, a sì gbọ́ pé ó wàjà bẹ́ẹ̀ náà tí kò yẹ kó mú fura lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ bòmíì nu jẹ́ ń bá wọn dé mọ́, òwe ọjọ́ ń bọ̀, jẹ́ ń bá wọn dé mọ́. Gbogbo ariwo MC Olúọmọ, ṣé MC Olúọmọ nìkan ni onímọ́tò tí ń bẹ nílẹ̀ Yorùbá? PDP láwọn tiwọn tí wọ́n ń lò ní Ọ̀yọ́ State lónìí. Ọ̀sílárì bàbá wa Mukaila òun ni olórí onímọ́tò Ọ̀yọ́ State, PDP ni, kò sì fi PDP rẹ̀ bò. Kí ni kò sí tó burú bẹ́ẹ̀, àwọn onímọ́tò wọn mọra wọn. Ẹ wá worú ìlànà tí wọ́n lò, tí Ọ̀yọ́ State lò láti sọ Ọ̀sílárì di park manager, iná ní Sanwó-Olú mọ̀ ló lẹ́kọ̀ọ́ láti sọ MC Olúọmọ di park manager. Sẹ́gbẹ́ òṣèlú kan náà ní ẹ̀sìn ní Yorùbá orí wọn ò pé. Ṣé Sanwó-Olú ṣe wá kọ́ nínú tí Ṣèyí Mákindé lò lọ́yọ́ State? Níta fi sọ pé ká ṣọ́ra nu, ká ṣọ́ra nu. Ẹ sì ti gbàgbé ṣèbí bọ́ńbọ́ì ní ìṣàkóso sòdí yíbò mọ̀ ní yíbò ìmọ̀ ní ìmọ̀ ní ilé máa ṣàkóso sòdí kẹ́mísí Olúọmọ tó gbà. Mo ti gbàgbé orúkọ ẹ̀gbọ́n, kódà ànákọ́ ni Idris Ọlágbójú sọ fún mi pé ó ti jáde láyé. Ṣé ìtúkàdó kọ́ ni òun gbé nínú street wágbà náà. A wà nínú Agbábíàká Street, mọ́sálá nọ́mbà 4 Agbábíàká Street, ẹ lọ bèèrè ńbẹ̀. Tí ìmáàmù wọ ọ̀bá sí nílé, èmi lèmi máa ń kírun. Ìmáàmù Abdulwasiu Adédìran kọ́ni Àbádéníran, èmi lèmi máa ń kírun. Àáfàá kan náà ń bẹ Kọ́sìm nígbà yẹn MC bàbá kan máa wọ ẹlòmíì tí bá kàn ń sọ̀rọ̀, ìwọ tó ń sọ̀rọ̀ tó ò lè fara gbolẹ̀ tó wọn. Ẹ lọ béèrè dáadáa. Àwórìsì ní MC Olúọmọ, ọmọ Èjìgbò lẹ́gbẹ̀ẹ́ odò Òkè Afá, ńlọ́la Ìsọlọ̀ àti Èjìgbò sí méjì. Ọmọ Èjìgbò ní ìyá rẹ̀ l'Abẹ́òkúta lẹ́mc Olúọmọ, original pure Yorùbá ni. Ó sì kírun ju nǹkan míì lọ, ẹsẹ̀ sì ń dun MC Olúọmọ. Ilé gbàgbé lọ́dún náà lọ, àwa fẹ́ kírun, ìmáàmù wa bẹ́ẹ̀lẹ̀ wọ́n wá síwájú. Ó dàbí ìtúkàdó náà kọ́ ni máa wá wá sí, ó dàbí ìtúkàdó náà ló kọ ẹni yẹn ìní máa wá wá sí street wa ńgbà náà. Ìyẹn wá ń fi ẹmọ̀ MC ò lè jókòó táyà dáadáa, ìwọ́n á fẹsẹ̀ ta MC pé ẹgbẹ́sẹ̀ ṣẹ̀ṣẹ̀ dáadáa, ṣẹ̀ṣẹ̀ dáadáa. Sẹ́mọ̀ orí ìrun ni ẹ wo MC ìgbà náà ti kàǹkà ó kò kákú torọ́ mọ̀ pé kò mọ̀. So lẹ́tà làwọn ẹsẹ̀ wá sọ fún pé MC nù kankan pé ẹsẹ̀ kan ń dùn ni, kò lè ká ẹsẹ̀ yẹn dáadáa nígbà yẹn. Èyí tí mò ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn, torí mo gbé ní Agbábíàká Street nísọlọ̀ láàrin ọdún 2021 sí 2001 jàre, 2001 sí 2008. Láàrin ìgbà náà ni mo fi gbé ní kinní, torí kinní mo kọ́kọ́ wà lẹ́tẹ́lẹ̀ abáranjẹ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní gbogbo 2000 kí n tó wá wá sí ehun Ìsọlọ̀ kí n wá tó dúró ń bẹ̀. Ẹ sì lọ bèrè mi ní Mushin, ní Central Mosque Mushin, ẹ bèrè lọ́wọ́ Chief Imam Mushin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́yìn ò mọ̀nú. Àwọn ìwọ̀nyí ni wọ́n kóra wọn jọ, ìní wọ́n lé Yíbò kúrò lóṣòdì. Yíbò ipò tí MC Olúọmọ wà lóṣòdì, Yíbò ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńgbà náà. Sẹ́yìn ikú tí Yíbò fi ń ṣàkóso Òṣòdì. Nígbà wọn wá lé Yíbò kúrò tẹ́ wá gbàbẹ̀, àwọn Yíbò wọn bẹ̀rẹ̀ ètò oríṣiríṣi, kò wá sí tí Yorùbá lè ṣe lóṣòdì láyé. Bẹ́ẹ̀ sì ra nǹkan tí ọ̀dà lọ́wọ́ wọn, ẹ̀ lè dá padà.
Ẹ mọ̀ tí ẹ fojú ìjọba Èkó rí, ibi tẹ́ wá kọ́ támínà sí lẹ́kọ̀ọ́ táwọn Yíbò tún gbéjọba Èkó lọ ilé ẹjọ́ lórí nǹkan wọn. Nígbà wọ́n sì ń bẹ́jọba pẹ̀lú PDP, wọn ò rí ṣe, gbogbo ìyókù wọn rí ṣe. Òṣòdì Òkè ń ẹ bá sì gbabẹ̀ kọjá, wọ́n mọ̀ dáná ni. Àwọn owó náà wọ́n kó wá, Yíbò ni. Ìwánu káwọn MC Olúọmọ tó wá lé àwọn Yíbò dànù lóṣòdì, kí àkóso rẹ̀ tó wá bọ́ sọ́wọ́ Yorùbá. Ṣèbí bẹ́ẹ̀ ṣe ń sọ yín pé Òyìnbó ni Òyìnbó, iná àwọn ọba sọ Òṣòdì di Òṣogbo, bẹ́ẹ̀ ni wọn ọba pè é. Inú ká ṣọ́ra, ẹ má jà á torí yí pé tẹ́ bá ròyìn pé lágbájá ọ̀dà, ǹjẹ́ ọ̀dà ọ̀sẹ̀ ọbí wàhálà àwọn mọ́tò sínú àwọn mọ́ mọ́ra wọn, àwọn mọ́ mọ́ra wọn. Ìjọ táwọn mọ́tò ti ń fara wàhálà ara wọn, wọ́n délé rẹ̀, àwọn wọn jọ mọ tí ẹ jọ jẹ tẹ́ fi ń wára wọn kí. Ṣé ọ̀dà PDP ní Ọ̀sláàrì nìbàdàn, APC ní MC Olúọmọ lẹ́kọ̀ọ́. Ṣé tí wọ́n bá ríra wọn, wọn ò ní yẹ mọ́ tanra rẹ̀. Ó dàbí ọ̀rọ̀ olóṣèlú, ìwọ ni àwọn mẹ́kì owó tí wọ́n lọ, ìwọ ní kìtì ọ̀tà. Àmọ́ ń bo lẹ wà, níbo lẹ wà nígbà tí àwọn Yíbò, tí Yíbò ń gba Òṣòdì, kí MC Olúọmọ àtàwọn èèyàn rẹ̀ ó tó gba Òṣòdì kúrò lọ́wọ́ Yíbò? Ọ̀rọ̀ lọ Yorùbá, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́, ṣùgbọ́n ká ṣọ́ra níbi tó bá lè dá wàhálà alẹ̀. Ẹ wo kí lórúkọ ẹ̀ lára àwọn òṣèré tó níṣòro ńgbà yẹn, ẹgbọ́n tó náà jáde sọ ìpè láìsí pòun rí MC Olúọmọ rí, ọlá àyà náà lọ sọ fún gbàgbà ara lágbájá báyìí ọmọ ìyá, ó sì ní ọyá, ó sì owó gidi, kò sọ iye millions of naira tó sẹ́ndì ńgbà náà sóhun. Èbí gbogbo tí o gbá pọ̀ ni pé àwọn sọ pé bàbá ẹ̀ ní ó kọ, àmọ́ ń gbòòrò owó ńkọ́, torí ìtọ́jú ńkọ́. Ẹja ṣọ́ra kí Yorùbá ó ṣera wọn lọ́kan. Màá wá fẹ́ fi fídíò yìí hàn wá. Nígbà tí mo gbọ́ fídíò yìí, màá fẹ́ ká gbọ́ kí n lè ṣàlàyé lórí ẹ̀. Mo rò pé kò pọ̀ púpọ̀ náà. Ẹja gbọ́ tí bàbá yìí sọ, ẹja gbọ́ fídíò yìí, ẹja gbọ́ fídíò yìí. Mo rò pé fídíò náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ adìnáǹsì oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹni tó ń gbé fún nísìnyí tí í ṣe Gani Adams. Àjúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ilẹ̀ Yorùbá o, àjúbà gbogbo àgbáyé, kí bá ṣe o. Àwa sọ fún yín pé ẹni tó yẹ kí adé jẹ, adé tọ́ sí, tí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí, ó ní àwa síbí lálẹ́ yìí láti sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá wọ́n ti ronú ronú, wọ́n ti jàjàjàjàjàjà láti bí ọdún mélòó sẹ́yìn. Òun la fi gbé ìgbésẹ̀ yìí. Olúwa Ọlọ́run Elédùmarè wá sọ fún wa pé a ti ní ẹni tí adé yẹ, ẹni tí adé tọ́ sí, Ààrẹ Ọ̀nà Kakanfò tó dáàbò bo ọmọ Yorùbá, tó sì ti dáàbò bo ọmọ Yorùbá, tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ìyẹn ni Dr. Professor Ọbàjẹ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land káàkiri gbogbo àgbáyé. Ntí àwa ọmọ Yorùbá fẹ́ nù. Èmi tí mo give announcement yìí ní àṣà àwọn ọba aládé, mo sọ eléyìí o, kí bá ṣe o, iṣẹ́ tẹ́ rán mi gbogbo ọmọ Yorùbá, ìbà o, kí o.
Gbogbo nǹkan ẹni tó ń momi arẹ́ni tó.
Ẹ jẹ́ mo rò pa ti gbọ́ fídíò. Wọ́n ní wípé àwọn sọ lórúkọ gbogbo ọmọ Yorùbá àtàwọn ọba Yorùbá wípé àwọn ti yọ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams kúrò ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹni tó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí òní Olóyè Sunday Ìgbòho.
Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ní Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí. Ẹni pé ká ṣọ́ra. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ ta ni? Ọmọ ìlú wo ni? Kí ló mọ̀ nípa bẹ́ẹ̀ ṣe ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Irú oyè wo ló poyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹni tó bá ti di Kakanfò, irú èèyàn wo ló pè é? Ìwọ àtàwọn wo lẹjọ sọ? Ẹ sáfẹ́ fi gbogbo nǹkan tó sà lè dá wàhálà lẹ́lẹ́ Yorùbá, ẹ sáfẹ́ máa wá kí wílẹ̀ Yorùbá máa dàrú, kílẹ̀ Yorùbá máa dàrú nínú ìta tó nínú. Ọmọ ìlú wo ni ìwọ o tó sọ yìí pé tá bá sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn wo ló lágbára pé tálàfin bá fẹ́ fìyàn jẹ́ Kakanfò, àwọn wo wọ́n láṣẹ láti fọwọ́ sí i pé ẹni tá a mú ní o bàbá ọtẹ wà lọ́rùn? Àwọn ìlú wo? Ìjẹ́ ìlú tí wọ́n gan ti wá ń bẹ lára wọn? Ọ̀wọ́n nìyẹn tó jẹ́ akọ̀rẹ́ pọ̀ iná ẹ̀wọ̀n nǹkan wọ́n tó fẹ́ dá wàhálà míì lẹ̀. Sọlọ́yè Sunday Igboho ló sọ pé Kakanfò ló wù òun jẹ, tó fẹ́ dá nǹkan míì lẹ́lẹ̀ Yorùbá. À ń jèkúrú kọ́tán láwo, wọ́n ń gbọ́wọ́ ẹ̀ sáwo nílẹ̀ Yorùbá náà nù. Wọ́n ní wípé àwọn ti yọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ kọ́ ṣèbó ní gbogbo ọmọ Yorùbá ló fi sẹ́ran, ṣèbó ọmọ ilé Gani Adams ọ̀dà àti gbàpẹ́ ẹ̀yọ́ ọ̀dà. Èmi náà sọ pé lóògùn ọ̀fẹ́ o, ìpè láàrin Ọ̀nà Kakanfò ọ̀dà ṣèbó ọmọ ilé Gani Adams olóò ti yọ àbí lọ́ọ́ lé rẹ̀ lọ́ọ́ yọ, lọ́ọ́ yọ ńlé, lọ́ọ́ lé rẹ̀ lọ́ọ́ yọ. Irọ́ wo láàpà fúnra wa? Irọ́ wo láàtọ̀pà fúnra wa ńlẹ̀ Yorùbá? Kí ló dábàá èèyàn sàmọ́ fẹ́ wọ́n kàn fọpọlọ wá sí rí, wọ́n wá ń fọpọlọ wá sí rí. Ẹ̀ẹ́n ti kíní gan àwọn ìwọ àtàwọn ọba wo lórúkọ àwọn ọba wo, àwọn ọmọ Yorùbá wo ló bá ṣèpàdé? Ṣé nìbàdàn àbí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó? Tẹ́ bá wo ibi tí ọ̀rọ̀ ẹ ti ń wá, Èkìtì àti Oǹdó iná ẹ̀ ni àwọn èèyàn bú wọ́n sì ń bọjú àwọn tó jẹ́ ojúlówó Èkìtì àti Oǹdó jẹ́. Nígbà wọn bú gbogbo ọba ńgbà kan, èmi ọmọ jáde náà mo pariwo, ẹ bú àwọn ọba Oǹdó, ẹ bú àwọn ọba Èkìtì rí, gbogbo ọba ilẹ̀ Yorùbá yòókù lẹ̀ ń bú. So àwọn ọba Oǹdó àti Èkìtì, àwọn ni màláìkà, àwọn ni wọ́n mọ́, àwọn wọ́n mọ́. Àwọn náà wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. Nígbà sí ni ó sì tú, èyí náà lẹ́ ń tàṣí ara yín. Àwọn kan tí wọ́n ń jí gbé nípínlẹ̀ Èkìtì, nípínlẹ̀ Oǹdó, ẹ̀yin ni lẹ́tọ̀ sí ara yín tó jẹ́ ìdójútì fáwọn tá à ń pariwo Yorùbá Nation ńgbà náà, tó jẹ́ ìdójútì fúnra wa, tí gbogbo wọn kóra wọn ta, tí oríṣiríṣi first message gbogbo ẹ̀ ni wọ́n ń play, gbogbo àṣírí ara wọn ni wọ́n ń tún gbà náà lọ. Ìkànnù ẹ wá gbọ́ ìkejì, eléyìí là ń ṣe lọ́wọ́ mo bá tún rí míì ní òní, ẹ tó wá gbọ́ kejì, ẹ wá eléyìí ló tiẹ̀ wá burú jù, ṣùgbọ́n ká ṣọ́ra ọmọ Yorùbá, ká ṣọ́ra, eléyìí ló wá burú jù. Ẹ wá gbọ́ eléyìí, ẹ wá gbọ́ eléyìí, ẹ jẹ́ ń gbélé lẹ̀.
Ṣé ẹ wá rí ìgbésẹ̀ tí Tinubu ti gbé? Àṣírí ẹ̀ ṣẹ̀ wá tú pátápátá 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 báyìí ni. Information yìí wá látòkè ni. Ibi tí mo wà ni wọ́n ti pè mí àrólé bàbá tẹ̀tẹ̀ olúmọ ẹ̀kọ́ balọ́la jẹ́kì tí wọ́n ti fún wa ní information yìí.
Ṣẹ́gbọ́ eléyìí dákọ ara rẹ̀, ó láàrólé bàbá 1010 pé àṣírí Bọ́lá Ahmed ti tú. Ẹ máa gbọ́ nǹkan o, lára àwọn tí wọ́n ń pariwo ni ó ti ṣe pé tẹ́ bá sì wò wọ́n wò ní gbòǹgbò káká o nípa ọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation ó ti dóúnjẹ bí Islam náà ṣe dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn. Ẹgbọ́n mi ókè, ẹgbọ́n mi ilẹ̀, asíkiri gbèmí tèmi làálàálá làálàá. Ẹni tí ọ̀málìfù náà bọ̀ sórí social media yóò lóun àfa ẹni kọ́ wá ṣàlàyé nípa kọ̀bùlé àti bàdí, ẹni kọ́ wá ṣàlàyé tí ń pèrè láàfa. Bí èèyàn bá sì jẹ́ pásítọ̀, gbogbo èèyàn ní ìsìn báyìí, ṣọ́ọ̀ṣì, yàrá, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀ṣì. Nígbà tí ò sófin Nàìjíríà, kò mọ̀ báíbù, kò mọ̀ báíbù láti Genesis dé Revelation. Èmi gan tí mi ṣe Kírísítẹ́nì ń sọ báíbù fún láti Genesis dé Revelation. Bí èèyàn bá sì jẹ́ àfa, ọmọ Kùránì, Kùránì ó wà lórí rẹ̀, àdìsí ó wà lórí rẹ̀, ó sì wá gbọ́ fíkìú yé. Fíkìú ni àlàyé nípa ẹ̀sìn, àgbọ́yé ẹ̀sìn, fíkìú ọgbọ́yé pé ok, mọ́sáàbà àwọn ìmọ̀ọ́mù wo ni, kí ni ìdájọ́ ẹ̀sìn lórí eléyìí, kí ni ìdájọ́ ẹ̀sìn lórí eléyìí, ọ̀tán.
Bẹ́ẹ̀ náà sì tó bá sì lọ fẹ́ jẹ́ oníṣègùn ìbílẹ̀, ó mewé àtegbò dáadáa. Tó bá sì fẹ́ ṣe pé onífá ni ó mọ̀ fá dáadáa tí fọ́ọ̀mù ó ya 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 tó sì lè kí fá. Dáradára. Ẹ̀yẹ wá ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́ bàbá láṣìírí.
Wọ́n wá ní ká deliver information fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ kì í ṣe ọ̀dàlẹ̀, tí ẹ dẹ̀ kì í ṣe agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ ọmọ Yorùbá.
Tẹ̀ gbọ́ o.
Now Tinubu ó lọ ṣe ìpàdé àgbà yámúyámú, ó ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní àti àwọn olórí àwọn emir káàkiri ilẹ̀ Fúlàní àti fake Buhari tó wà bẹ́ẹ̀ president.
Ẹ gbọ́ ohùn ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, ẹ rí i pé sáìdì yẹn náà ni Ekiti State mọ́ Ondo State, ẹ tún gbélé náà, ohùn yẹn náà tún ní wá. Kí ló dé tó gbọ́dọ̀ gbọ́ nǹkan? Ìgbà tí wọ́n pariwo wọ́n fẹ́ sọ náà sẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ ṣe gbàkẹsàwó kan, apá abẹ náà wọ́n bí kọ́sẹ́ rí kíní kan bẹ tí ò yá àwọn èèyàn. Mo mọ̀ wá ara alẹ́ mi kì í ṣe èébú. Níbo ni 419 ti gbilẹ̀? Àwọn ọlọ́pàá ń di rẹ̀. Àsọ pé kò sí ìlú tí ò sí o, àmọ́ bo lọ́pọ̀ jù sí. Ẹ máa gbọ́ nǹkan, ẹ máa gbọ́ o.
Èyí tó wá láti Nìjẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ilé ìtẹ́tẹ́ ń sọ fẹ́ẹ̀kì pírẹ́sidẹ́ǹtì tó wá láti Niger, ṣé òpònú lẹ́tẹ̀ ń pa àwọn táwọn yíbo ń gbà náà?
Ó ṣe
Ilẹ̀ ní o, ilẹ̀ ìwọ náà tún dúró lé òpònú lẹ pè wá. So wọ́n sì gbé fake president wá fún wa. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo àwọn Ọbásanjọ́ wọ́n sì tún lajúlẹ̀ tó ìgbà tí election tẹ́lẹ̀kejì ń bọ̀, ètí olóṣèlú síra wọn àti ọ̀rọ̀ tí Nnamdi Kanu ń sọ náà ni wọ́n sì gbé fake kinní wá. Ẹ lọ gba àwọn ọ̀rọ̀ yìí inú tí ẹ̀kọ́ rẹ̀ yóò ọ̀bẹ mi àì gbé fake ni ẹ lọ mú fake yín kù.
ìpàdé ńlá àgbà yàmúyàmú pẹ̀lú wọn. Ó wá sọ fún wọn wípé ní ilẹ̀ Yorùbá ó máa kù kékeré báyìí kí Yorùbá nation máa dá dúró. Ó máa kù kékeré báyìí kí Yorùbá nation káwọn ọmọ Yorùbá yìí kí wọ́n gbalẹ̀ Yorùbá lọ́wọ́ òun o. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé tó bá ti lè mú lórí tèmi yìí tí Yorùbá nation dúró, gbogbo nǹkan tẹ̀ ń jẹ ó dá dúró nìyẹn o. Because ẹ má bìí pé àwọn ará tún máa wà ńbẹ̀ láti máa ṣèjọba. Gbogbo dúkìá yín tẹ́ ẹ ní, ó sọ fún kí lórúkọ ẹ̀ olórí burúkú ẹ̀ Buhari, ó sọ fún wípé tó mọ̀ pé ó ní estate. Ṣe pé Buhari estate ṣe pé ó wà lẹ́kọ̀ọ́?
Ebi tá ti mọ̀ pé ti ń sọ̀rọ̀ ẹ̀ aláàbọ̀ làákàyè nu. Buhari Estate ti ń bẹ lẹ́kọ̀ọ́ kè ó ní kankan ṣe pẹ̀lú ilé Buhari. Yorùbá lèmi, pure Yorùbá, tí ì sì ní kankan ṣe pẹ̀lú Fúlàní, tí mo sì ń làkàkà pé kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú. Ilé méjì péré ni Buhari ní, Kaduna àti Katsina. Ẹ lọ ṣèwádìí Buhari Estate. Nígbà wọ́n fi estate sọ Buba Márúwá ní Èkó, sọ túmọ̀ sí pé Márúwá lónìí. Wọ́n máa ń fi orúkọ àwọn èèyàn sọ nǹkan. Jákàndé Estate ń bẹ lẹ́kọ̀ọ́, sọ túmọ̀ sí pé Jákàndé ló ní Jákàndé Estate. Ó ń bẹ ní kí lorúkọ ẹ̀, Jákàndé Estate ń bẹ ní tá bá ti kọjá, bá ti go odò Òkè Afá, níbi tẹ́ ń sin òkú àwọn bomb blast sí, tá bá ti kọjá ibẹ̀, Jákàndé Estate ń bẹ, ó wà káàkiri. Sọ túmọ̀ sí pé Jákàndé ló ní. Àìmọye orúkọ àwọn tó jẹ́ Haúsá tí wọ́n fi sọ nǹkan. Ọ̀dà MKO Abiola wọ́n fi sọ ibìkan l'Àbújá, ṣe National Stadium kọ́, Síìkì wọ́n fi sọ airport ní Àbújá. Sọ túmọ̀ sí pé Síìkì ló ní airport. Àbí nígbà wọ́n ti fi Múrítàlá sọ international airport wa, sọ túmọ̀ sí tá a bá ń jà àmọ́ jà ní pé kíní ìbáyìí bẹ́ẹ̀ ṣe fowókọ Múrítàlá sọ ti nǹkan iná wọn fi ìtọ́jẹ́ tìgbàlódé tọ́jẹ́ tàbújá ní ìsìn wọ́n fowókọ Síìkì sọ. Gbogbo àwọn yòókọ́ kọ́ la nílò, ọ̀rọ̀ làákàyè la nílò. Àbí Yorùbá ń bẹ nínú owó Nàìjíríà, Awólọ́wọ̀ ń bẹ ń bẹ, Síìkì ń bẹ ń bẹ, igbá ń bẹ ń bẹ, àwo ń bẹ ń bẹ, yún so kò èyún kọ́ la nílò. Ẹ̀tọ́ wa kọjẹ́ tiwa là ń sọ pé ká máa sọ àtàmọ́ màtàmọ́. Ẹ̀ sọ́mọ̀ pé Buhari lẹ́stéètì ẹ́stéètì kan báyìí tẹ́lẹ̀ wọ́n kó bọ̀ sí tẹ́ parọ́ngbà náà ní. Nígbà wọ́n ti gbọ́ pé Buhari estate, gbogbo èrò wọn ìní pé Muhammadu Buhari, ẹ Buhari èwo? Ṣé onìkan ní jẹ́ Buhari? Kí wọ́n tó bí president wa lèyẹn ti ń jẹ́ Buhari o. Wọn ò tẹ́ ẹ̀ mọ̀ bóyá Buhari ọmọ Yorùbá ni, bóyá Buhari ọmọ Yíbò ni, Bóyá Buhari ọmọ Haúsá ni, bóyá ti Fúlàní ni, bóyá ti Gbìrà ni, ẹ já gbé nǹkan sínú làákàyè. Buhari Estate tí ń bẹ lẹ́kọ̀ọ́, Muhammadu Buhari president wa kọ́ ló ní. Tó bá sì dàbí irọ́, ṣebí ẹ lọ sí secretariat l'Aláùsá, ẹ lọ sí secretariat l'Aláùsá lẹ́kọ̀ọ́, ẹ lọ béèrè gbà bóò ní o, wọn ò kú gbé hàn yín. Ẹni tó ní gbogbo document ni ìjọba ẹ ti pariwo pé Buhari ni, ẹ mú document ẹ wá kárí. Ẹ máa gbọ́rọ̀ lọ, ìṣẹ́jú 10 ló fi sọ̀rọ̀ tó sọ.
Ó ní ó dẹ̀ ní àwọn dúkìá kọ̀ọ̀kan àtàwọn ọmọ ẹ̀, ọmọ àlè tó kó wá sílẹ̀ Yorùbá. Wọ́n ní iléeṣẹ́. Ó tún ṣe meeting yìí pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan, kì í ṣe gbogbo ọba, bí information yẹn ṣe sọ fún wa nìyẹn, kì í ṣe gbogbo ọba, ṣùgbọ́n lára àwọn ọba tí wọ́n sọ pé top class ni wọ́n, tí wọ́n ní top class ni wọ́n, wọ́n ló mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí. Information yẹn tẹ̀ mí lọ́wọ́ ni. Wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí.
Bí information ìgbà tí àwọn ọba ń gbowó ṣe tẹ̀yìn lọ́wọ́, tẹ́ ẹ̀ fi tẹ́là, tẹ́ ẹ̀ fi receipt owó tí wọ́n gbà hàn wá, àbí? So information ti tẹ̀yìn lọ́wọ́, wọ́n ní atẹ́tí ẹja gbẹ́ o.
Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ ẹgbọ́n tí mo fẹ́ sọ. Ẹ̀yin tẹ́ bá ti wo program yẹn mọ̀ pé tí n bá ti sọ, mo rí ní kò lè sí nǹkan tí mo sọ tí ò padà ṣẹlẹ̀.
Tí ẹ gbọ́ nǹkan.
Torí pé kó má bàa ṣẹlẹ̀ òun láṣẹ.
Ìtẹ́ ẹ sọ pé wọ́n bọ̀ wá sọ náà sẹ́kọ̀ọ́ kò ṣẹlẹ̀. Ìtẹ́ ẹ ní wọ́n kó Buhari Estate kò ṣẹlẹ̀. Àbí MKO Abiola ló ní Abiola Garden tí ń bẹ níkẹjà? MKO Abiola ló ní àbí family rẹ̀ ló ní? Irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa, ọ̀tá Yorùbá lẹ́yìn. Propaganda kọ́, irọ́, irọ́ kọ́ la fi gba Yorùbá Nation. Orí òdodo ìnẹjà pilẹ̀ Yorùbá Nation wálé. Kìí ṣerú ẹ̀yìn ta lọ́bẹ̀ yín gan, gbogbo tẹ̀yìn tá bẹ̀ yín gbogbo wòtòwòtò orí social media lẹ́ẹ̀tì máa mọ gbogbo. So tọ́ ọ bá ní information sórí social media lọ́ọ́ ti wá jáde wá sọ. Wọ́n dàbí ẹnìkan ni ó ní pásítọ̀ bá pàdé rẹ̀, ìgbàlà ọ̀fẹ́ la mú wà mú ìwọ yìí nígbàlà kan òwò fi ilẹ̀ lọ́fẹ̀ẹ́, ò ní gbowó rẹ̀. Ìwọ wá dàbí Jésù, ìwọ nígbàlà kan ló fi ilẹ̀ lọ́fẹ̀ẹ́ náà ni. Ẹ má ti pè mí ẹ̀yin èèyàn torí Ọlọ́run, ẹ má ti pè mí.
Ìjọba wèrè wọ̀nyí kí wọ́n lè máa gbọ́, kí wọ́n lè tètè ṣiṣẹ́ lé lórí. Aṣọ tí máa wá lọ́jọ́ sí. Nígbà tí ọ̀rọ̀ ti máa wá tó dìde, gbogbo èmi àrólé bàbá tẹ̀tẹ̀, mo pariwo, mo polongo, mo falantia, mo ké rorororo, ṣùgbọ́n kíkẹ́ èmi ọ̀nkọ́ ẹ̀wọ̀n iye ọmọ Yorùbá tó padà forí fa.
Sọ ohun tó o fẹ́ sọ, sọ ohun tó o fẹ́ sọ.
Èmi lára ọmọ Yorùbá kan ni wọ́n gbé lọ tí wọ́n là kun ẹ̀ toyúntoyún àti wo àwọn Fúlàní lọ́ọ̀kọ́ Yorùbá.
Àwọn wo ló lakun ẹ̀ toyúntoyún? Yíbò ni àbí Yorùbá? Ẹ lè ráwọn èèyàn yìí, gbogbo wàhálà táwọn Yíbò ń fà lẹ́kọ̀ọ́ Nnamdi Kanu sọ, tẹ bá rí Sanwó-Olú ẹ pa, tẹ bá rí Tinubu ẹ pa, ẹ bà gbogbo dúkìá Tinubu jẹ́. Òpònú Yorùbá ó sì gbọ́rọ̀ òyìn, inú rẹ̀ ó sì dùn, kò sì ní ìrólẹ̀ méjì pé Yíbò lẹ́kọ̀ọ́. Bí Yorùbá yẹn kọ́ bá dẹ̀ wò nílẹ̀ Haúsá àbí nílẹ̀ Yíbò, gbogbo Yorùbá tí bẹ́ẹ̀ wọ́n fẹ́ pa tán. Wọ́n máa kọlu ọkọ̀ Tinubu náà nínú oṣù kẹfà ọdún yìí. Wọ́n máa kọlu ọkọ̀ Tinubu. Gbogbo àwọn tí wọ́n máa mú Yíbò mọ̀ ni, àbí mo kú fowó kọ wọ́n ta ẹ dáradá. Ẹ jẹ́ àgbọ̀ kí ló fẹ́.
Olóṣèlú náà dúró, gbogbo wọn ló pè bọ́ dání. Àwọn ọmọ Yorùbá Nation, àwọn náà gbé agbé Olódùmarè, àníbọn, ṣùgbọ́n Olódùmarè la gbé síwájú wa.
Ẹ̀yin yéé ṣe Yorùbá Nation, ó rọ́ ni yín, ìtẹ́ ẹ fẹ́ jẹlẹ̀ ń wá, ẹ̀yin ṣe ojúlówó Yorùbá Nation. Nígbà wo ló bẹ̀rẹ̀? Wàá sọ̀tàn bó ṣe bẹ̀rẹ̀, wàá sọ bí tí ìpàdé àkọ́kọ́ ti wáyé.
Ó ti wà, á ti wà lójú battlefield, lójú ọlọ́run òtó ọ̀tá
Ojú battlefield, ojú battlefield, ẹ̀yin tẹ̀lé ẹ wọn ò lè dúró lè mọ sakabula, ẹ̀yin lé battlefield, ẹ̀yin tí tọ́lọ́pàá halẹ̀ mọ́ lásán kí wọ́n má ti kò sójà ìdè tẹ́ ẹ̀ sàkó ń lù, ẹ̀yin ní battlefield, ẹ̀yin battlefield.
kú àwáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, láti ṣẹ̀fẹ̀ mí ni o. Náà Tinubu ó dìde, ó gbéra, ó ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba aládé kọ̀ọ̀kan tí wọ́n pera wọn ní top class. Wọ́n ń bẹ lára mítì yìí, wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àṣírí ọba ìlú Ọ̀wọ̀ tún bọ́.
Ṣe gbọ́ nǹkan? Àwọn ọba aládé kọ̀ọ̀kan tí wọ́n pè ní top class, first class láti ẹ̀ máa ń lò fáwọn ọba tó bá ṣe páwọn onípò kìíní, first class. Àṣírí ọba Ọ̀wọ́ tún po, kí lọ́bọ Ọ̀wọ́ ṣe o? Àṣírí ọba Ọ̀wọ́ fi tún po.
Ẹ̀yin ọmọ ìlú Ọ̀wọ̀, ẹ súnmọ́ mi.
Ẹ wá gbọ́ ikú tó pa yín nínú ṣọ́ọ̀ṣì, ẹ wá gbọ́ lẹ́nu mi.
Ṣe gbọ́ nǹkan? Ẹ má gbọ́.
Ikú tó pa yín tó pa àwọn èèyàn yín ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin olórí ọ̀dọ́.
Ẹ gbọ́ kú tó pa wọ́n tí ó wí o.
Tinubu wá lọ wò fún wọn wípé ní ilẹ̀ Yorùbá o, a ti fẹ́ dá dúró, a ti fẹ́ gbalẹ̀ Yorùbá. Torí pé wọ́n mọ̀ wípé náà ní ilẹ̀ Yorùbá báyìí, àwa tá a ti gba Olúwa àti Olùgbàlà gbọ́, tí a ti gba Jésù Kristi gbọ́, tá a ti gba Ànábì gbọ́, tá a ti gba Olódùmarè gbọ́, tí a ti gba Yorùbá Nation gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, àti wọ 60 to 70% mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti rí pé a ti wọ 60 to 70% mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá wò wípé a kí wọ́n fẹ́ ṣe ṣẹlẹ̀ pé agbára ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n ṣì wò pé agbára ń bẹ, ó ń bẹ ní ọwọ́ wọn. Àwọn aráabí wá sọ fún wípé náà nǹkan tó lè ṣe wà tí o fi máa dúró ní ìdúró pé ìtò máa ṣe yẹn òun ni wípé wá pàṣẹ nísàlẹ̀ pẹ̀lú àwọn governors ilẹ̀ Yorùbá wípé lẹ́tà kan máa wá látòkè tá máa gbé fún ẹ gàdàgbà gàdàgbà. Lẹ́tà yìí gbọ́dọ̀ máa wà lọ́wọ́ rẹ tá máa issue fún ẹ. O gbọ́dọ̀ lọ gbé àwọn lẹ́tà yìí kó o pe gbogbo governors ilẹ̀ Yorùbá, kó o pè wọ́n jọ. Tó o bá ti wá pé gbogbo àwọn governors yìí, wá tender lẹ́tà yìí, wá tender yìí sí wọn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe òun, àtúpàṣẹ débi pé tí wọ́n bá mú Fúlàní, kò gbọdọ̀ lò 24 hours nínú ọgbà ọlọ́pàá, nínú ẹ̀wọ̀n tó fi máa release ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé èmi náà ni mo ṣiṣẹ́ fún yín o? Ṣùgbọ́n tí ẹ bá wá lè lajú yín sílẹ̀ pẹ́rẹ́ tí èmi lọ́kàn yìí fi tó fi kúrò mẹ́ tó fi kan Yorùbá Nation pé ayé yín bàjẹ́ o. Gbogbo àwọn OPC, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá àti àwọn akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá pápátá, gbogbo yín máa wá ìdá. Ẹ̀rí pé nílẹ̀ Haúsá sì wọ́n pariwo, Tinubu pariwo gbogbo.
Ṣe é gbọ́ nǹkan? Ó tún wá dọ́gbọ́n já OPC sí pé wọ́n wáìpù wọn dànù, pé Tinubu lọ ṣèpàdé pẹ̀lú wọn nílẹ̀ Haúsá, wọ́n wá gbé lẹ́tà lé Tinubu lọ́wọ́. Sí dìdìrín lẹ́tì ẹ̀ máa ń pè wá, dìdìrín lẹ́ máa ń pè wá. Sáré ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èyí tẹ́ ẹ̀ ń ríta, tẹ́ ẹ̀ mọ tí ń bẹ́nu lẹ̀ Yorùbá, kò lè yé yín, kò lè yé yín. Ẹ̀ mọ tí ń bẹ́nu. Peter Ọba Tinubu lọ sọ́dọ̀ Ọbásanjọ́, ẹ mọ̀dí tó fi lọ. Ìgbà tí ọ̀lọ́ mọ̀dí tí ò fi lọ, ó wá lọ sọ́dọ̀ Ọbásanjọ́. Kò pẹ́ lọ́básanjọ́ jáde tó ní rárá o, òun ò ṣe kinní kan o, òun ò fọwọ́ sí kinní kan tó sọ̀rọ̀. Nígbà tá a rí Ọbásanjọ́, Peter Obi, wọ́n lọ ń ṣèpàdé ní London. Gbogbo yẹn nìkan kan ní ọ̀wá sọ sí pé bàbá níbo lẹ wà, ilé lẹ fẹ́ ṣe ní àbíta. Ṣùgbọ́n tí òjò le, ìbò wáyé 2023. Tinubu gbogbo nǹkan bí gbogbo nǹkan ọba yé mi, Tinubu ọ̀nà Ọbásanjọ́ mọ́ pólí bùtúlé rẹ̀, yóò ọ̀nà bàbá mọ́ pólí bùtúlé rẹ̀. Èyí ò ń dájú wọn èèyàn búrẹ́dì kìí sì ṣègbà àkọ́kọ́ ní tẹ́tí náà bàbá mọ́ pólí bùtú wọn èyí kìí ṣègbà àkọ́kọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́ka àwa Yorùbá Nation, nǹkan mẹ́ta jọ mo ti ń pariwo, nǹkan mẹ́ta ní bẹ́lẹ́mi tèmi. President kọ́ bọ́ sílẹ̀ Yorùbá, Western Region ká padà sí regional system. Regional system tá a bá dẹ̀ padà sí ìlà ọkọ̀ lè béèrè fún ìtẹ̀yìn ìjọba Gẹ̀ẹ́sì gbé lẹ́ni ìyún ń yá wa lára. Tá a bá léèyàn ń bẹ̀, tá a bá tẹ bọ́tì rẹ̀ pé ẹ wá, wọ́n da kínní irú tẹ́ fílẹ̀ fún wa ní láti kó dúkìá wa, a fẹ́ padà bẹ̀. Tí yóò bá dogun, gbogbo àgbáyé ní ọ̀bà wa dá sí pé ẹ wá lóòótọ́ ni. Ológun ló gbé gbogbo unity system wá. Àwọn tá a gbéjọba fún wọn sì ti padà dé, wọn làwọn fẹ́ padà. Nígbà wọn àwa béèrè fún orílẹ̀-èdè tiwa. Ṣùgbọ́n Yorùbá ní ẹ̀kọ́ kan là ń yẹsẹ̀ lẹ́kùn, Yorùbá láyé ní rárá ayọ̀lẹ̀ ẹ̀kan náà ni. Yorùbá lómi là ń tẹ̀ka tó tẹ yanrìn, èyí ní rárá yanrìn là á tẹ̀ka tó tomi. Omi ní bẹ lókè, yanrìn ní bẹ nsàlẹ̀. Ó fẹsẹ̀ tẹ omi kó tó lọ tẹ yanrìn nísàlẹ̀ odò, èyí ní rárá. Ọ̀rọ̀ làákàyè ni. Tẹ́ máa ń gbé gbogbo rádaràda ẹni tó sì ṣe léyìn náà, ó sì ti gbàgbé pé àwọn ọlọ́gbẹ́ èèyàn ló ń bá sọ̀rọ̀. Tó bá ń sọ lójú ọmọ primary six kẹyọ kàmọ́ rẹ́ ni pé kí ni rádaràda tẹ́lẹ̀ ìwé ọ̀rọ̀ tó ò ní nǹkan kan tó fẹ́ fi báàkẹ̀ járí ẹ̀dá lẹ́tà náà. Sọbi jẹ́ ti ṣèpàdé, àwọn ọba wọn bá ṣèpàdé ńlẹ̀ Yorùbá já mọ́ bẹ̀. So gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn first class ọba, gbogbo àwọn ọba náà bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá mọ́ bí Tinubu náà ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, àbí gbogbo wọn náà bá gbàbọ̀dé fún wa. À ń gbọ́ o, ẹja máa gbọ́rọ̀ lọ.
Pariwo Tinubu, pariwo gbogbo kan ní àjọmọ́ wọn ni.
Náà wọ́n wá prepare lẹ́tà, wọ́n wá gbé lẹ́tà kalẹ̀, wọ́n wá ní lẹ́tà yìí o, ó wá kù sí ẹ lọ́wọ́ o Tinubu. Lẹ́tà yìí ó wá kù sí ẹ lọ́wọ́ bó ṣe máa ṣe é. Lẹ́tà yìí ó wá kù sí ẹ lọ́wọ́ ọ̀nà tó o máa gbé gbà. Má wàá bìlí pé àwa la máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ yìí, ìwọ gbogbo fún ara ẹ ló máa ṣiṣẹ́ yìí o. O máa wá pe àwọn ọba kọ̀ọ̀kan tí o mọ̀ wípé wọ́n jẹ́ gbajúgbajà tó ẹ pé tó ọba tí ì sọ̀rọ̀, ọba ìlú mi ò lè gbí, ọba ìlú mi ò lè sọ̀rọ̀. Ó wá gba lẹ́tà yìí látòkè, ó wá wá sísàlẹ̀. Nígbà tó dé, ó wá pe àwọn ọba top class wọ̀nyí, ó pè wọ́n mọ́ra. Ó pe gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ó pè wọ́n mọ́ra. Ó wá bá wọn sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ̀ sọ wípé kí ni lẹ́tà tí wọ́n kọ? Lẹ́tà tí nǹkan tí wọ́n kọ sínú lẹ́tà yìí ni wípé ìwọ lọ sísàlẹ̀ ní ìlú rẹ, ìwọ kó gbogbo àwọn ènìyàn rẹ jọ, sọ fún wọn wípé.
Ṣé Bíbélì ni mo rò pé pásọ̀ lẹ́ni, ṣé Bíbélì ló ń kà fún wa ni? Ó yá, mò ń gbọ́, mò ń gbọ́, ẹja mo gbọ́rọ̀ rẹ̀ lọ.
Ilẹ̀ rẹ nídìí ààbò láti ọ̀dọ̀ wa wá. Sọ fún wọn wípé orílẹ̀-èdè rẹ, ilẹ̀ Yorùbá, ó nídìí ààbò láti ọ̀dọ̀ wa wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Òun ló fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, òun ló fà á o. Màá wá bẹ́ yín sí, màá já yín sí. Lóòótọ́ ló pe àwọn ọba wọ̀nyí, lóòótọ́ ló pe àwọn governors, ṣùgbọ́n nígbà tó wá pe àwọn governors, ẹ́ ṣé rí ìwé yẹn, wọ́n ní kó pín fún gbogbo South West governor kan bu ọwọ́ lù kan sáyẹ̀nsì. Tinubu gangan ló kó àwọn olórí burúkú wọ̀nyí, ló kó wọn wọlé tó fi ń pa wá. Báwo ló ṣe jẹ́? Ẹ̀ máa gbọ́ lẹ́nu mi. Ẹ jáwọ́ lẹ́yìn olóṣèlú bí wọ́n ṣe ń jáde tẹ̀ ń jáde gòtígọ̀tí tẹ̀lé wọn, òun nínú wọn fi ń dùn torí pé kì í ṣojú lásán náà ni wọ́n lò fún yín. Ṣùgbọ́n lásìkò tí wọ́n pè wọ́n yẹn ní ìlú Ọ̀ṣun níbi tí wọ́n ti dìbò last, àwọn state méjì péré ni ò sáyìn, ni ò bá wọn sí níbi tí wọ́n ti pe ìpàdé yẹn. Àwọn méjì péré ni ò sí níbi tí wọ́n pe ìpàdé yẹn sí. Àwọn méjì yẹn ni nítorí pé wọ́n dìbò nígbà tó wá pe Akérédolú ti ìlú Ondo State. Akérédolú wá yarí, Akérédolú wá yarí, ó wá lọ.
Ìyẹn náà ni wípé Èkìtì àti Oǹdó iná ni òtún sí ń bẹ̀. Ẹ máa gbọ́, ìpínlẹ̀ méjì, Akérédolú yarí, wọ́n ń dìbò lọ́wọ́, àti mọ̀ pé wọ́n ń dìbò lẹ́kìtì náà, àti gbọ́ ẹ̀túngbọ̀n kan.
Òun ò ṣe, òun ò fọwọ́ sí ìwé nonsense kankan. Ó ní àwọn Àmọ̀tẹ́kùn, ó ní wọ́n bẹ ní state tòun pé òun ò nídìí any bandit, any Fúlàní terrorist in uniform kankan.
Kò sì sí Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, kò sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ìló tí ìnáwó jù lórí Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá. Ìwádìí tó fojú hàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tá bá sọ̀rọ̀ nípa nǹkan ìjà ni, tá bá sọ̀rọ̀ nípa ọkọ̀ ni, tá bá sọ̀rọ̀ nípa ká gba àwọn èèyàn sí Àmọ̀tẹ́kùn ni, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń léwájú, ló tí ìnáwó jù. Òun náà ló sì ní local government tó pọ̀ jù, 33 local government, ìjọba ìbílẹ̀ 33, òun náà ló sì tóbi jù, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. So èyí ò kò ṣètò ààbò tó. Nígbà gbogbo àwọn yẹn sì ń fi ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn falẹ̀, ìpínlẹ̀ wo lọ́wọ́ kọ́ dìde? Ṣèbí PDP ni? Lèmi sọ pé ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ òṣèlú kọ́. Ṣèbí PDP ni Ṣèyí Mákindé. Ẹ lọ wò ó, local government àwọn kọ̀ọ̀kan báyìí, ẹ lọ wo iye ọkọ̀ tó tó rà tó kó fún wọn láwọn Àmọ̀tẹ́kùn tó tó ẹ̀sẹ̀ rà fún wọn, gbogbo ẹ̀ lákó pariwo. Mo kú ti gbé ara àwọn abẹnugan àwọn Àmọ̀tẹ́kùn wá sórí èfòrí tó pa gbọ́ live and direct. Báwo la máa pa fúnra wa? Wẹ́ wẹ́ ẹja máa
Ní ọ̀dọ̀ òun, torí pé kí ààbò lè wọ̀ òun la fi dá Àmọ̀tẹ́kùn. Nígbà tẹ́ bá tún kó sójà wá, àbí tẹ́ kó àwọn èèyàn tẹ́ fẹ́ kó wá, tẹ́ fẹ́ wá fi ṣe ààbò nínú ìlú, ibo náà wá fẹ́ fi Àmọ̀tẹ́kùn sí? Ẹ́ ibo fi Àmọ̀tẹ́kùn sí? So fún díẹ̀ yìí, ẹ di ọ̀dọ̀ yín mú, ẹ di lẹ́tà yín mú. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí Akérédolú sọ rèé o, tí wọ́n fi lọ attack ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀. Ẹnu mi lẹ ti gbé gbọ́, legit and confirm.
Good morning.
Inú báyìí ní tó fẹ́ fàyọ fún wa ni wípé Akérédolú ò faramọ́ lẹ́tà tí Tinubu lọ gbà wá látàbújá ni ló jẹ́ kí wọ́n wá kọlu ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé nígbọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ ṣẹlẹ̀, mò ń pariwo láti ilẹ̀ pé àní èsè Fúlàní àlejò lọ́wọ́ ọnú. Àní àlùfáà tí àwọn tó wá kọlu ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ tí wọ́n lọ bá, tí wọ́n bá sọ̀rọ̀, àní kí àwọn CAN àti ìjọba ìpínlẹ̀ Ondo Akérédolú ẹni kó jáde sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀, ọ̀rọ̀ wo wọ́n bá sọ. Sẹ́rí gbogbo àwọn tó wà lọ́wọ́ wájú ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀, gbogbo ìjàmbá àwọn ọ̀bá wọn tẹ́ ẹ má lù fáwọn àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn, torí àwọn tó wà wọ́n dúró. Ọ̀sán ni wọ́n lọ ṣàkọlù sí ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé wọ́n ṣe fíjì. Ìsìn àárọ̀ ọjọ́ Sunday ní ọ̀sán wọ́n dúró tá fi parí ìsìn láago 12 sí aago 1 lọ lù. Wọ́n wọlé, àwọn tó wà nílé wọ́n ń bi wọ́n, ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n wá wá, ẹni tí wọ́n wá wọ̀ wá. Làwọn tó wà ń ta wá rò pé wọ́n fẹ́ kidnap àlùfáà ni. Ọwọ́ tí wọ́n wọlé, ariwo àwọn èèyàn já, wọ́n wá gbogbo ẹ̀, wọ́n síná bolẹ̀. Ìbéèrè, wọ́n wá mú àwọn tí wọ́n mú. Gómìnà Akérédolú wá ń dọ́gbọ́n ẹ̀yìn àwọn ìgbìrà àṣekínní kan fún wọn, àṣekínní kan wọn ò fẹ́ là mọ́lẹ̀. Sáwọn ìgbìrà ni ẹni tí ń fojú hàn ni pé àwọn ìgbìrà ni wọ́n lọ́wọ́ nínú ìkọlù Ọ̀wọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ní ìpínlẹ̀ Ondo, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, pásítọ̀, bíṣọ̀bù ni wọ́n ní oko igbó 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 India hemp, wọ́n ní oko rẹ̀ tó pé ní gbogbo ìpínlẹ̀ Ondo iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Wọn ò kákùn kankan. Ẹ̀rẹ́ lómi yóò gbin ẹ̀gẹ́ síwájú, ó lè gbin àgbàdo. Nígbà tẹ́ bá máa fi rin bíi tẹ́ máa rin éka 10 lọ, oko ogbó ló kù, oko ogbó, igbó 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 igbó, láwọn oko ogbó ìní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀rọ̀ àwọn onídrọ́ọ̀gì ò ṣe dírọ́ọ̀gì, ìbírú ẹ̀ ti ṣẹlẹ̀ ní tẹ́lọ sẹ́rà àgbà kọ̀ọ̀kan ní tí wọ́n lọ pa àwọn èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì ni. Ìbọ̀rọ̀ dírọ́ọ̀gì ò ṣe dírọ́ọ̀gì ni. Wọ́n gbé jà South Africa, wọ́n gbé wá sí Nàìjíríà. Ìlà wa fi ń pariwo ipe ẹ má ta àwọn èèyàn, ẹ má ta àwọn èèyàn. Èèyàn lè fi nǹkan pamọ́, àwọn tó mọ̀ wá mọ̀ wá. Ẹ wá wo ohun tó pariwo nísìnyí, torí ó fẹ́ gbé ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ lórí Bọ́lá Ahmed Tinubu. Sòṣẹ́ Bọ́lá ó ti gbàgbé pé ti Ọ̀wọ̀ tó ti gàngàn, Fúlàní sì ní tàwọn ti gàngàn. Nígbà Olóyè Sunday Igboho lọ lé wọn kúrò ní gàngàn, tí wọ́n sì tá a sì gbọ́ information pé wọ́n padà bọ̀, a pariwo, gbogbo ìlú pariwo, bá a ṣe bọwọ́ lẹ́rán nígbà náà títí tẹ́ fi lọ pa èèyàn tó ń lọ bí 60 tí wọ́n tó sun ààfin Asígàngàn níná. Ìrònú lọ́mọ pa kábíyèsí Asígàngàn káwọn ará ilẹ̀ Ìbàràpá náà tó wá dìde. Ṣe gbúrò kankan Fúlàní kankan bẹ̀ mọ́? Àìrájẹkù oró wọn fi ṣe. Ṣé Tinubu náà tún ni? Ìní wípé ká ṣọ́ra. Ẹ ti rí mẹ́sẹ̀gì méjèèjì tí wọ́n ń pààsì tí ẹ sì ń forúkọ Yorùbá Nation bojú. Ó kálukú sàfẹ́ lóókọ, ó kálukú sàfẹ́ ká gbóhùn òun. Ẹ̀dá lẹ́tà tí Tinubu gbà wá òun dà ẹja rí. Tinubu wọ́n fẹ́ gba lẹ́tà wá sílẹ̀ Yorùbá, Tinubu ní ọgbà wá síbẹ̀. Òpònú lẹ ti ń sọ̀rọ̀ ìsá sọ mọ̀ pé protocol ń bẹ tíjọba ń tẹ̀lé ni. Tinubu ní ọgbà wá sílẹ̀ Yorùbá. Tinubu nígbà títí nígbà tí APC falẹ̀ as a candidate kó tó dìgbà òun náà kàjọmọ ẹgbẹ́ ọjọ́mọ ẹgbẹ́ APC ni, kò lágbára, kò láṣẹ kankan. Gómìnà state ẹ̀ lágbára jùlọ. Wọ́n wá lè jọ ríra wọn o, kí Sanwó-Olú ọ̀nà tán fún o. Ní Èkó, Sanwó-Olú èsẹ̀gbẹ́ rẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, Tinubu kọ́ láàmú, Sanwó-Olú láàmú oní gọ́vnọ̀. Àbí ṣé gbogbo wọn ọmọ pálàfin Ọ̀yọ́ ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gbogbo wọn ọmọ pé bàbá mi kábíyèsí Ọ̀jájá Onírìṣà ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun? Tí nǹkan bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, sọ̀rọ̀ ní ìrìṣà láàmú àbí Oyètọ́lá? Irú òun láàpà fúnra wa ọ̀rọ̀ làákà. Ṣùgbọ́n lómi ọ̀mọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá sì fẹ́ sọ̀rọ̀, wọn ò mọ̀ nípa ọ̀rọ̀ ìlú, wọn kàn jáde sọ̀rọ̀. Irú ẹ̀ làwọn tẹ́ ń pariwo àgbà Yorùbá Nation ó ti bọ́ sí báyìí, Yorùbá Nation ti dé tán. Ìbẹ́ tó lọ́dún yìí lágbà á wà á wò lọ́dún yìí náà. Bẹ́ẹ̀ ṣe ń gbà nǹkan nu, bẹ́ẹ̀ ṣe ń gbà nǹkan nu pẹ̀lú rọ́. Ẹ fọ̀rọ̀ lẹ̀ fáwọn bàbá wa tá a tì síwájú. Ṣe bí kò pẹ́ ṣe ráwọn ẹni yìí rádaràda, torí wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè sọ, wọ́n kìlọ̀ fún gbogbo wọn, iná wọn tún sọ rádaràda, wọ́n tún gbé jáde.
Rádaràda. Ẹ jẹ́ bóyá ẹ jẹ́ ń wo ọ̀rọ̀ tí bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè tí n bá lè tèrí nítòsí kí n lò ó, kí n lò ó. Ee, iná lọ, iná lọ, iná lọ, iná lọ, àtìlẹ́ lọ tán jẹ́ǹ lásìkò yìí. Iná lọ sí iná, Ọlọ́run tẹ̀ ní ká rí iná ẹyọ kan yìí lò. Ẹ jẹ́ n wò bóyá a tún rí míì kan fi dọ́gbọ́n sí ń bì. Ní pé ká ṣọ́ra, a máa wá máa parọ́, a máa fi ọpọlọ, a máa fọpọlọ wa ṣeré láì sí pé bẹ́ẹ̀ náà la gọ̀ tó. Tinubu ti gbé kinní kan, Tinubu ti ṣe kinní kan, Tinubu ti ṣe kinní kan. Kí ni bí yín nínú? Mo ti sọ fún yín, apẹ tí ń bí ọ́nú ni pé Tinubu ló pàyà rẹ̀, èmi náà ò ní ìyá mọ́. Tinubu ló pàyà mi, èmi náà mójú kó bẹ́ẹ̀ ni. Tinubu ló pa bàbá rẹ̀, àlọ́dún 12 lè tí Tinubu ti pa bàbá tèmi náà, èmi náà fọmọ gbọ́kà kó bẹ́ẹ̀ ni. Ṣé Tinubu ló pa ẹ̀gbọ́n rẹ̀? Àló ti dẹ̀gbọ́n mi mẹ́ta sí Tinubu pa. Àbí ṣé Tinubu ni òjò ọ̀rọ̀ jẹjẹ? Èmi náà ò rún jẹjẹ Tinubu ni. Amẹ́ríkà wo èmi lọ, Tinubu náà ni òjò mi náà lọ. Kí ni dáadáa bẹ́lẹ̀ ọba wí Tinubu, bítọ̀ ọba wí Tinubu, kò tí ẹ̀ wá ní dáadáa kankan tí Tinubu ṣe fún yín. Kò tí ẹ̀ Tinubu ò tí ẹ̀ ṣe dáadáa kankan sílẹ̀ Yorùbá, àfàbúrú. Ẹ wà máa gbé oríṣiríṣi irọ́. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ Gani Adams, ẹ gbọ́rọ̀ Tinubu, ẹ gbọ́rọ̀ MC Olúọmọ, ẹ bá wá ń sòótọ́ fún yín, ó di ọ̀tá. Ìtẹ́ ẹ̀sìn fi rí tèmi yẹ̀ sí. Àwọn tó ti ń bá mi bọ̀ láti ọdún 12, wọ́n mọ títàn Yorùbá dúró lé lórí. Kí kankan nu yóò tiẹ̀ tó sọ pé òun ó gbúrò Yorùbá Nation, lèmi ti ń kìlọ̀ ni mo sì ti ń sọ ìtàn. Ẹ lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ẹ lọ wo gbó kìlọ̀ tí mo ṣe fún ọmọ Yorùbá ń bẹ̀. Sẹ́mi náà gba ti Tinubu ni. Nígbà wọn ti fà á lẹ́kí la fẹ́ ṣe. Sẹ́mi náà gba ti Tinubu. Ẹ lọ wò, ẹ lọ wò, ẹ lọ wo gbọ̀rọ̀ tí mò ń sọ. Bẹ́ẹ̀ sì ni ìpè Tinubu lọ́tà mi. Kí ló dé? Àwọn máa wíre dáadáa, ẹ máa gbé àwọn fake message jáde, ẹ máa fi ọ̀rọ̀ tó lè dà lúrú, tó lè dá wàhálà lẹ̀, ilé ẹ máa gbé jáde. Yóò bẹ́ẹ̀ ṣe báyìí náà, alórí pípé. Yorùbá ni wá, Yorùbá ni wá, ìran tó rí ẹ̀ pé ni wá. Kí ló dé? Máa gbé randan randan, gbogbo nǹkan tí ò nítumọ̀, tí ò necessary lẹ́mọ̀ gbé wá lórí ìkíni, lórí ìkíni. Kílẹ̀ Yorùbá sà lè bàjẹ́, ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́. Níbo lẹ ti ń ráwọn fake information tẹ́ ń gbé kiri? Àwọn ọba kan ti gbowó o. Nígbà kan náà wọ́n tó ń pariwo ọlọ́fà gbóngbàgbà ní ọ̀tán nígbà wọn ò mẹ́rú ẹ̀ tọ́lọ́fà jẹ́. Ọlọ́fà ti ń bóyàn lódidi mọ́tò. Ọlọ́fà, ọba ọ̀fà, ibú owó, ọba ọ̀fà. Àwọn mọ́lẹ̀ àbí ń dákọ̀ àwọn ọba mẹ́wàá nílẹ̀ Yorùbá táyà tí ẹ̀ fojú sí lára tí wọ́n ní tẹ́ ní ìyálàyẹ owó. Kúta kúta wa kan náà bó ṣe bọ́ sí kọ̀rọ̀ tó ọba Màkàmà owó ni. Bámbámbámbámbá láwọn ọba tó ṣe pé owó rè, àwọn owó rè ọba rè. Sọlọ́sì tẹ̀ léjọba lásìkò nílùú. Ayé ẹjọ́ ni sọ̀mí ni wọ́n ń gbọ́ láàfin. Ìsìn wọ́n ń gbẹ́rù yẹn ní láàfin ọba bàbá tá a dá àfin gbé bàbá tọ́bọ̀ ó kó nǹkan fún wa ni. Dàdàdẹ́ wa máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Gbogbo tẹ bá sà ti wá sọ pátá, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó kò sẹ́ni bú ń bẹ̀. Àwọn yòókù náà ni. Ẹ má balẹ̀ yìí jẹ́, ẹ má sì dá wàhálà alẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ má dá wàhálà alẹ́ Yorùbá. Ìgbẹ́ ẹlẹ́gbà kan náà lẹ́ ń pariwo orí Aláké lẹ́ẹ̀fẹ̀ fún àgbẹ̀. Mi rò pé wọ́n ti máa ṣe kokonọ́ọ̀tì Aláké tá a ti máa rà ni. Ẹ tí ì lọ fàgbọ̀n lórí Aláké, ká máa jẹ kokonọ́ọ̀tì Aláké. Ẹ dáradára òsì tẹ́ ń sọ tẹ́ ń bá kẹ ẹ ń sọ̀rọ̀. Tinubu lọ gba lẹ́tà wá láti ilẹ̀ Haúsá, ẹ fẹ́ káwọn security wálẹ̀ Yorùbá, ń fẹ́ kó wálẹ̀ Yorùbá ní gbogbo àwọn ọba pera wọn jọ, wọ́n gbá Àmọ̀tẹ́kùn kalẹ̀, ń fẹ́ kó security wá. Gbogbo wa sọ gbogbo ọ̀rọ̀ ẹ lérí kí wọ́n mẹ́nu bà aburú táwọn Yíbò ń ṣe láyé láyé. Àwọn ọmọ àlè Yorùbá yìí tẹ́ máa ń sọ̀rọ̀, ẹ ní kí wọ́n mẹ́nu bà aburú táwọn Yíbò bá ń ṣe. Dáradára wọn ò ní mẹ́nu bà. Á sọ pé Tinubu dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká di ẹrù wa dáadáa. Tá a bá ní àgbà Yorùbá Nation kó tó di inú oṣù kejì ọdún tí ń bọ̀ tá a dìbò, táwa láàní dìbò, Àtíkù ó wọlé. Ìgbọ́n ẹwà tó wá mọ̀ yìí pé Fúlàní go Fúlàní come, Fúlàní náà ni ó tún máa darí wa lọ, Fúlàní náà ni ó tún máa darí wa lọ. Ẹ̀yin náà ni nígbà Abíọ́lá, ẹ̀yin náà ni nígbà Awólọ́wọ̀. Ìbáwọn kan ló dá Awólọ́wọ̀. Ẹ sọ̀rọ̀. Ayọ̀ Adébánjọ ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi lórí ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó tó náà wà, tí Ayọ̀ Adébánjọ ò sì lè lọ gbé l'Anambra, ọmọ pé wọ́n pa òun ni. Ń sì ń ṣe àtìlẹ́yìn fún Peter Obi nílẹ̀ Yorùbá. Ẹ ní sọ kankan lórí eyín.
Tinubu náà ni ọ̀dà kódà àbí sọ̀rọ̀ òṣèlú ni àbí ìkórira. Ṣèbápọ̀lọpọ̀ ọmọ Yorùbá tẹ́ ń jẹ́ PDP ni wọ́n ti ṣe campaign fún Àtíkù. So orí àwọn èèyàn orí wọn ò pé, orí wọn kú àbí wípé Fúlàní ni Buhari tó fẹ́ kú òun bẹ́ẹ̀, Fúlàní ni Àtíkù yóò kú òlókè ọ̀yà, yóò tó bọ́ sókè ọ̀yà. Ìjà lórí wa, ìjà lórí wa kọjú ó tó lọ, ìjà lórí wa. Ilẹ̀ Yorùbá kàn mí, mo mọ̀ tán Yorùbá bí Yorùbá ṣe máa ń ṣe ní tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ aburú inú ní ìsìn. Àrínú àwọn àgbàlagbà tí ò lọ́gbọ́n, àrínú àwọn ọ̀dọ́ tí ò lọ́gbọ́n, àrínú àwọn ọmọdé tí ò lọ́gbọ́n, a sì rínú àwọn àgbà tó lọ́gbọ́n, àrínú àwọn ọmọdé tó lọ́gbọ́n, àrínú àwọn ọ̀dọ́ tó lọ́gbọ́n. Àmọ́ ìtàn ọ̀sán tó ọba ṣe lọ́la, ìtàn ọ̀sán kí ló dé àwọn ṣe rádaràda, ẹ máa gbé owó rí sí nítorí ẹ ti ń gbé gbogbo fake message yìí tẹ̀ ń gbé jáde. Èwo la rí náà? Èwo la rí? Ẹ ti ń pariwo níjọ́ tẹ́ ẹ ti rán lóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ṣe ti Abíọ́lá lọ gbó ojú tí ò dé, bẹ́ẹ̀ jọ́ bẹ́ẹ̀ ṣe rán lóyè Sunday Igboho lọ sẹ́yìn odi, ẹ kóra yín lọ sí Kútọ́nù. Gbogbo àwọn tó ń lérí ogun tán wà ní òyìnbó wọn ò mọ̀ torí ẹ̀ wálé, ẹ kàn máa ń lérí ogun. Àníbo ni bá tún fi ìdí mo lè fẹ́ sọ dojú ogun ilẹ̀ Yorùbá àbí? Àjagun ni àdá gbogbo ẹ̀rú ni ìwọ ìwọlé rógun sọ ọmọ tí wọ́n pè lógun. Ẹ bá mọ̀ pé òun fẹ́ jagun, ẹ wá, ẹ bá sì ti dé ká gba pásítọ̀tì ká sunná kí gbogbo wọ́jọ wà ń bì. Á wà jagun, ogun wa bẹ̀rẹ̀. Gbẹ̀ntẹ́ ìdálẹ̀ tẹ́yìn wà nígbà lómi bá ti mu ọtí tán, tó ti mu ọtí tán, tó ti lo dírọ́ọ̀gì tán, á wá bọ́ sórí afẹ́fẹ́, á wá máa sọ kàtàkàtà lẹ́nu, yóò máa ranjú wọ̀n, yóò máa ranjú wọ̀n bí ẹlẹ́gùn Ṣàngó. Dáradára òsì, ẹ máa sòsì ọ̀rọ̀ lẹ́nu, ẹ jagun ni, ẹ da gbogbo ẹ̀rù. Nàìjíríà ń bá sí yẹn, wọ́n lọ dáná sun, ó sì dáná sun láti gbà, ó sì dáná sun láti gbà yẹn. Ìjà máa ronú tá a máa sọ, a máa gbogbo tó bá lè dá wàhálà alẹ́, àwọn fake news, ọ̀rọ̀ tí ò lè mú lọ síwájú balẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Tinubu di president. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, á kọ́kọ́ padà sí regional system èyí tí ń bẹ lájẹ́ndà Tinubu nù, ká tó wá gba Yorùbá ní á pilẹ̀ lọ, á lè ṣerúkú. Ṣé Tinubu ló kó wa dóko ẹrú tá a wà? Ẹ sọ, ṣé Tinubu ló kó wa dóko ẹrú tá a wà? Àbẹ́ ẹ̀mọ́dún tí Yorùbá ti wà lóko ẹrú, ẹ̀mọ́dún tá a ti wà lóko ẹrú, sọ́gọ́rùn ọdún kan àbọ̀gọ́rùn ọdún méjì, ṣé Tinubu ló kó wa débẹ̀? Ojú yín sì fọ́ nígbà tí tọmọ Yorùbá gbogbo òbólẹ̀ Yorùbá tó yí fún wọn lókè ọya, sójú yín fọ́ngbà náà. Ikọ́ ni òjé pàdé ń ta ẹ ká ṣe, ká fi ẹnu kò, káwọn èèyàn wọ́ wà ń bẹ̀, ká fẹnu kò pé tá a fẹ́ nì ní ò tí ì já ní state police dòní. Ṣèbí táwọn ọkọ̀ béèrè ní state police, ṣèbí ọmọ wa níbẹ̀ láàrẹ̀ ńgbà náà sọ fún wa ní state police, ọlọ́pàá ìpínlẹ̀. Gbogbo wàhálà yìí ní ìsìnkú bàbá tí máa ń ṣẹlẹ̀ ní bàbá lọ́lọ́pàá ti wá. Bí ọlọ́pàá bá wa Fúlàní bá gbé Fúlàní wá, bá gbé Yíbò wá, ṣe rò pé yóò nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá? Tàbá lọ́lọ́pàá ti wá, gbogbo àti state road àti federal road, federal road safety lẹ́mọ̀ bá ń bẹ̀. Àti ẹ̀dúpẹ́ báwọn ọmọ wa wọ́n sábà wò jẹ́ àwọn ọmọ tí wọ́n wà lójú ọ̀nà rádaràdà. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa kàkà, ẹ máa kàkà pọ̀rọ̀ lú, ẹ máa kàkà pọ̀rọ̀ òṣèlú. Ẹ ti àṣírí tó ṣẹlẹ̀ lọ́wọ́, àṣírí tó ṣẹlẹ̀ lọ́wọ́ nkíni ẹni kákérédolú wá kó ó yẹ kí gómìnà ti jáde kó give report lórí ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀. Ẹni gómìnà wá give report. Ṣèbí gbà wọn kọ́ pariwo àwọn ISWAP kan ni, ṣèbí Akérédolú ọkọ̀ jáde pé níbo lẹ ti rí àdàrà látẹ̀sọ́ ISWAP ní kíni. Àwọn àlùfáà àjọ tí wọ́n wá bá ẹsẹ̀ lórí ẹ̀ ń ta láti ìgbà yìí sókù ní àbónú. Ẹni ó wá sọ àwọn kí ni wọ́n bá, kí ni wọ́n bá wá, kí ni wọ́n jọ sọ. Orílẹ̀-èdè lèmi tí mẹ́ta máa ń dọwọ́ bòdodo ọ̀rọ̀ lójú, ọ̀rọ̀ tó fojú hàn tí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ Fúlàní kọ́, ọ̀rọ̀ tó lọ́wọ́ nú ni. Wọ́n wá jáde wá fẹ́ máa yé ọ̀rọ̀ wọ̀ lọ, ọ̀tẹ̀ wàá rírọ́ pamọ́ ọ̀rọ̀ wọ̀ lọ fẹ́ máa yí mọ́ Tinubu lọ́rùn. Rádaràdà òsì, kí ló dé tẹ́ máa wí dandan, tẹ́ máa wí dandan, tẹ́ máa báyé jẹ́ tẹ́lẹ̀ ń ṣètò irú ẹ̀? Ẹ bá sì bí wọn, kí ni ipò rẹ nínú ọ̀rọ̀ Yorùbá Nation? Bó lọ̀rọ̀ Yorùbá Nation ti bẹ̀rẹ̀? Ọdún wo ló ti bẹ̀rẹ̀? Mo bí wọn àwọn kan léèrè jẹ́ kan, mo ní ìgbà tí wọ́n rí signboard káàkiri, this Yorùbá land, ilẹ̀ Yorùbá níbí, ẹ kàn rí signboard nígbà náà ní sẹ́yìn àfojúsùn ilẹ̀ Yorùbá nígbà náà. Ẹ mọ báwọn bàbá wa ṣe pera wọn, ẹ mọ iye àwọn ọba tó pilẹ̀ rẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fọwọ́ sẹ́mọ̀ pàdé tẹ́ ń ṣe lábẹ́nú, ẹ sì mọ àwọn ìbáwọn kan náà wọ́n tún lọ ń gbàbọ̀dé lábẹ́nú. Àbí ọ̀rọ̀ tí ì tó ní jẹ́ ń bá wọn dé mọ̀ òwe ọjọ́ ń bọ̀ ni. Ẹgbẹ́ gbọ́n bá rẹ̀ gba Gani Adams sọ nígbà wọn pè pàdé pé lórí ọ̀tọ̀ ọ̀rọ̀ ààbò bó ṣe rí kíkiri ò tó wọ bíi ìtílẹ̀ Yorùbá fẹ́ ní Aláàfin Ọ̀yọ́ dìde, àwọn èèyàn dìde, wọ́n ṣèpàdé pé ọ̀dà pé bẹ́ gbogbo alẹ́ làwò pàdé ńgbà náà.
Ok, wọ́n dẹ̀ pé ààrẹ bá Gani Adams, kí ni wọ́n fẹ́? Àwọn bá lókè àti láàrin Ọ̀nà Kakanfò, ó dẹ̀ láwọn èèyàn, àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣiṣẹ́ pọ̀. Ìbínú àwọn ọba iná ẹ̀ ló pe Àbújá. Ìbínú ẹ̀ wà nù ọba náà kọ́ wọ́n ti ń pa ọba, kọ́ wọ́n ti ń jí gbé, wọ́n ń pọ̀ ọmọ ọba, wọ́n ń pọ̀ ọba, wọ́n ń jọba gbé. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ rádaràda. Kíní kan ò ṣe, kíní kan ò ṣe. Ẹ bá ní wà Gani Adams ọ̀dà, ṣé wà tèmi náà lọ́dà, ṣé wà tiẹ̀ lọ́dà? Ẹ tí ẹ wo tí èèyàn ń bá bọ̀, ẹni tí wọ́n fi gbé pàkan sí kọjá odò tó lóun fẹsẹ̀ pẹ́ dájú wẹ́dá níṣẹ́ Sunday Igboho l'Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí. Bá náà ni, bá náà ni, igi mọ́ jìnnà lẹ̀, igi mọ́ jìnnà lẹ̀. Olóyè Sunday Igboho mọ̀ pé ó jìnnà síra wọn síbà náà ni, tó síbà náà ló ṣe rí. Ẹ jẹ́ àrònú wa, ìṣọ̀kan là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Káàrin gbogbo wọ́jọgún, tá a bá ṣera wa, á pera wa, á pera wa, tá a bá ṣera wa, á pera wa. Dáradára òsì. Ẹ wo, ẹ jẹ́ máa lọ jàre, ẹ jẹ́ máa lọ. Inú tiẹ̀ bí mi fún dàdó òsì tí wọ́n ń ṣe, tí wọ́n náà ń bẹ́ bá ilẹ̀ Yorùbá jẹ́, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Kó lè bá ìlú kó bàjẹ́ kó bàjẹ́ ni wọ́n ń lù, wọn ò lùlù kó darí.